Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi káàkiri ní àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Autonomy Mobile Radio and Television tí a gbé kalẹ̀, tí a sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ rẹ̀ ní ibi tí í ṣe ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a sì mọ̀ sí Amẹ́ríkà. Àní síwájú, ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò yín, bí a ṣe ń to nǹkan lẹ́sẹẹsẹ lórí wípé bí nǹkan ṣe ń lọ nípa ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá wípé a ṣetán, a ní láti jáde, a máa jáde, à ń jáde lọ kúrò ní orílẹ̀ tí kò lédè tí wọ́n mọ̀ sí Nàìjíríà, èyí tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì tí wọ́n dà wá pọ̀ mọ́ ẹran ní ọjọ́ 1 oṣù 1 ọdún 1914. Nísìnyí, síwájú, mo fẹ́ ká mọ̀ wípé ní orí ètò yìí ẹ máa gbọ́ tuntun. Ohun tó mọ́gbọ́n wá tá a ní láti ṣe ní ìtẹ̀síwájú wípé à ń jáde kúrò ní orílẹ̀ tí kò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Pàápàá jùlọ lásìkò tó jẹ́ wípé àwọn tí olóṣèlú Nàìjíríà wọ́n ti dára mọ́ wa, a mọ̀, a sì fà wọ́n mọ́ra, a sì gbà wọ́n. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Apà ó máa fojú owó hàn láìpẹ́. Owó ọwọ́ wọn, wọ́n á ná, wọ́n á ná tán, wọ́n á tún jẹ gbèsè lórí ẹ̀. Kò dàbí owó ọwọ́ olóyè Káṣímáwò Abíọ́lá tán máa ń sọ wípé tí àgbàná bá wọ ọwọ́ àwọn, àwọn á kọ́kọ́ ná àgbàná yẹn káwọn ó tó náwó. Ṣùgbọ́n owó ọwọ́ àwọn ti bí àgbàná ni, àgbàná ti wọ̀ ọ́, wọn à dẹ̀ lè rí ná síwájú kó tó parun mọ́ wọn lọ́wọ́. Ìdí tó máa fi parun mọ́ wọn lọ́wọ́, ẹ máa gbọ́. Olè, iṣẹ́ tó le ni. Àwọn tí wọ́n sì ń jà wọ́n mọ̀. Ẹni tí wọ́n sì ń jà lólè náà ó mọ̀. Ìyẹn já sí wípé àwọn olóṣèlú Nàìjíríà wọ́n ń jà àwa ọmọ Yorùbá lólè. Àwa ọmọ Yorùbá sì mọ̀ wípé àwọn olóṣèlú Nàìjíríà wípé wọ́n ń jà wá lólè. Ṣùgbọ́n àwa ṣetán láti dẹ́kun bàbá ń fún lágbájá èyí tí wọ́n ti ń ṣe sí wa, tí à ń ṣe bẹ́ẹ̀ ni pé agọ̀ ni wá. Nísìnyí wọ́n máa tó mọ̀. Ṣé ẹ rí ohun tó ń bọ̀ nísìnyí? Bí kálukú ìkànnì ṣe ń gbé ọgbọ́n tí wọ́n mọ̀ kalẹ̀ tí a sì ní àjọṣe ẹ̀, òun lọ́rọ̀ wá fi dàbí ọ̀rọ̀ ànìkànrin ejò èyí tó ń jẹ ọmọ ejò níyà. Kò sì kan dandan wípé ká bára wa ṣe tá a bá fẹ́ bára wa ṣe, ṣùgbọ́n ìbá da tá a bá lè jọ bára wa ṣe. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ wípé ohun táwọn kan fẹ́ jẹ àti ohun tí wọ́n fẹ́ jẹ, ó máa mú wọn kùnà. Àwọn tí wọ́n fẹ́ gbayì, tí wọ́n fẹ́ di gbajúgbajà, tí wọ́n fẹ́ di àwọn tí wọ́n máa ń pè nílùú mi ní gbajúmọ̀, àwọn tí igba ojú tó mọ̀. Ṣé ẹ rí ohun tó kàn níṣe tá a wà nísọ̀yìí, òun ni ká ní ohun tá a pè ní Yorùbá Homeland Guards, ẹ̀ṣọ́ ilẹ̀ Yorùbá. A sì máa ní ní oríkèríkèríkèríkè Ìpínlẹ̀ wéréte, ìjọba ìpínlẹ̀ péréte, ìjọba ìpínlẹ̀ nínú ìbílẹ̀, kí ó tó di pé ìjọba ìpínlẹ̀ tí ó gbé ìbílẹ̀ pọ̀n, tí ó sì fi èyí tí í ṣe ìjọba péréte ṣe ẹrù sínú. Báwo la ti máa ṣe? Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní warrior? Mi ò tí ì rí nǹkan kan tá à ń wọ́ o. Àti ẹ̀ tí ì wọ́ ẹsẹ̀ rọ̀ ká tó sọ pé orí tá a wá pè ní warrior. Ẹsẹ̀ lásán àìtí ìwọ nílẹ̀. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Òun ni wípé wọ́n pààyàn nígànná, àrí nǹkan ṣe sí láti ìgbà tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n ti lọ kojú Sẹ́ríkí nígànná níjọ́ òní. Ìgbà mẹ́ta bí ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìyẹn ni ìdá ti dá wọn ní Ìgànná, Ìgàngán, Èrúwà, Àkàrà Òsì. Bẹ́ẹ̀ náà ni nílẹ̀ Ifẹ̀, bẹ́ẹ̀ náà ni ní Kogi. A máa rí nǹkan kan ṣe sí. Bẹ́ẹ̀ kẹ̀, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní warrior, ẹ wà ń bẹ̀ lábẹ́lẹ̀ níkọ̀rọ̀ lẹ ti ń warrior. Fọ́tò là ń rí tẹ̀ ń jù sọ́tún, tẹ̀ ń jù sósì. A need the support, a need the assistance láwa tá a wà lẹ́yìn òkun tá à ń gbọ́ lójoojúmọ́. Nígbà tí ìṣẹ̀lẹ̀ bá máa ṣẹlẹ̀, ẹ̀yin ò kì í sí ń bẹ̀. A fẹ́ mú yẹn kúrò. Ibi tán bá ní kí gbégbé ó gbé la gbọ́ pé ó ń gbé. Ibi tán bá ní kí tẹ̀tẹ̀ máa tẹ̀ la gbọ́ pé ó yẹ kó máa tẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin gbajúgbajà nínú wípé aṣọ́bodè ológun ọmọ Nàìjíríà rere lẹ jẹ́. Ẹ̀yin bíi Alàgbà Bánkọ́lé, ẹ̀yin bíi Alàgbà Ajíkòbí, ẹ̀yin bíi ẹ̀yin tẹ́ wà nínú àtàrí àjànàkú, pẹ̀lú àwa tí a tẹ̀ pera wa ní àwa tí a jẹ́ akọni jẹ́ méje. Báwo ló ṣe jẹ́ títí kan èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí, tó jẹ́ wípé nígbà tó bá ṣẹlẹ̀ tán là ń gbọ́, là ń mọ̀? Ó yẹ ká ti mọ̀ wípé nǹkan kan ń bọ̀. Ìdí àìmọ̀ wa ni wípé àmúra tó, kìí ṣe pé àṣetó, àmúra tó. A wá fẹ́ tún ẹrù yìí dì. Ọ̀kẹ́ yìí tó ń tú tó dàbí gàrí tá a fẹ́ ro omi ara ẹ̀ kúrò, tá a gbé agbàdàgọ̀, tá a sì kó òkúta lé lórí. Ohun tó yẹ ká ṣe ní Yorùbá Homeland Guards láti máa ṣe. Ibi tí kálukú yín, ẹ̀yin tẹ́ pera yín ní warrior, tẹ́ ń gbé ibẹ̀ ní kẹ́ ẹ ṣọ́. Ẹ yé tọ́túte, ẹ yé sá káàkiri inú igbó tí ò kàn yín, ẹ yé wá àwọn Fúlàní káàkiri inú igbó. Àwọn tí wọ́n wà nítòsí òun ní kẹ́ ẹ dojú sọ. Kò léèwọ̀ tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n lọ́ṣẹ́ láàrin ìgboro, Wọ́n bá ti gbá yín létí tọ̀tún, kẹ́ gé wọn lé etí tòsì. Kò léèwọ̀, ìgbára ẹni sílẹ̀ là á pè é, ìjà ní ìdè la sọ pé a fẹ́ ṣe. A fẹ́ já ilẹ̀ Yorùbá ní ìdè. A fẹ́ já ara wa gbà kúrò nínú ìdè. Ẹ má fọkàn sí wípé bàbá Akíntóyè ló máa wá pè yín láti ṣe. Ó yẹ kí ọgbọ́n orí ẹnìkọ̀ọ̀kan wa kó sọ fún wa. Èyí tí Akíntóyè lè ṣe, ó ń gbìyànjú, mi ò ní kò gbìyànjú. Kò ní alábàárò láàárín wa ni mò ń sọ. Wípé tá a bá ní ìpínlẹ̀ Ondo, ta ni ó ń ṣe aṣojú ìpínlẹ̀ Ondo tó ń bá bàbá Akíntóyè ṣe ìpàdé tá a yàn tó jáde wá láti ìpínlẹ̀ Ondo, tó jáde wá láti ìpínlẹ̀ Ògùn, tó jáde wá láti ìpínlẹ̀ Kogi, tó jáde láti Kwara? Tálákọ̀wé ìpínlẹ̀ Ondo tó ń jókòó pẹ̀lú bàbá Akíntóyè ní wípé à ń gbìmọ̀ pé kó lè dá yìí ni. Ta ni ó ń ṣe aṣojú fún ìpínlẹ̀ Èkó tó ń bá bàbá Akíntóyè jókòó ṣe àpérò? Bóyá lẹ mọ̀ wípé àwọn olóṣèlú tí wọ́n fara mọ́ Bọ́lá Tinubu, wọ́n ní ẹgbẹ́ tí wọ́n pè ní ẹgbẹ́ àpérò. Ìpàdé ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá ni wọ́n ń ṣe lórí social media. Tẹ́ ẹ bá lọ síbẹ̀, ẹsẹ̀ ògbèjì ni. Bí wọ́n ṣe ń ṣe ohun tí wọ́n ṣe ń ṣe, bá ṣe dára mọ́ wa làwa náà dára mọ́ wọn nísìn. Propaganda machine wọn, ẹ jẹ́ káwa náà ó fepo sí tiwa. Mi ò tí ì rí orílẹ̀-èdè tó jẹ́ pé United Nations ló gbé dúró yàtọ̀ sí Israel. Israel dẹ̀ ti wà níbi tí wọ́n wà yẹn kó tó di 1947 48, tó jẹ́ wípé wọ́n make declaration, United Nations dẹ̀ gbà wọ́n mọ́ra. Nítorí ẹ wo United Nations, tẹ́ ẹ̀ bá já ara yín gbà, wọ́n à ń fà yín mọ́ra. Nítorí pé kí ni ohun tó jẹ́ ẹ̀tọ́ yín, òun làwọn fi ń sanra. Ohun àlùmọ́nì ilẹ̀ yín, òun ni wọ́n fi ń sanra. Gbogbo wa la mọ̀ wípé ìlú ọba tí a mọ̀ sí United Kingdom, àwọn ni màlúù, àwa ni koríko tí wọ́n ń jẹ. Ó sì yẹ ká sọ wípé ó tó gẹ́. Ẹ̀yin àwa tí a fẹ́ jẹ́ ẹ̀ṣọ́ orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ ká kùgìrì ká dìde. Àní àwọn nǹkan kan náà wà tó jẹ́ pé a lè ṣe láì fi tìbọn ṣe, ọpọlọ náà ń pè é. Ọgbọ́n ju agbára lọ. Ṣé rí ìkọlù àwọn Fúlàní sí àwa ọmọ Yorùbá nípa wípé ká máa pani, ká máa gbé nípa mọ́ṣowó, ohun tó já sí ni wípé ọ̀run ṣetán láti pa wọ́n run ni. Mélòó ni wọ́n? Lóòótọ́, agbára ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ ẹni tí wọ́n fi ṣe aṣíwájú wọn, ṣùgbọ́n láì fi wọ́n pè, láì gẹ́gẹ́ bí ọ̀tá tiwa ti dára, tiwa tẹ̀ máa máa dára lọ ni. Ṣùgbọ́n kò kì í ṣọ̀rọ̀ àdúrà nìkan. Èpè máa ń ran àdúrà lọ́wọ́. Ẹ gbé síta, ẹ fàṣẹ bọ́lọ́run sọ̀rọ̀, ẹ sọ bẹ́ẹ̀ ṣe fẹ́. Ohun tí ò tó á ṣẹ́kù. Ẹ wò ó, ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wá. À ń fẹ́ láti sáà yìí, pàápàá jùlọ nínú ẹgbẹ́ èyí tí a gbé kalẹ̀ wípé à ń wá méje méje, à ń wá lára wa ẹni tó bá ní Ìmọ̀ tó gbọ́ tó dẹ̀ lè sọ tàbí tó tiẹ̀ gbọ́, bí ò tiẹ̀ lè sọ dáadáa èdè Fúlàní, à ń wá wọn. Àwa fẹ́ ṣà wọ́n jọ, à ń ṣà wọ́n jọ. Ẹni bá jẹ́ ọmọ Yorùbá tó gbọ́ Fúlàní, kán kàn sí mi, lọ́kùnrin lóbìnrin wọn wà, kán kàn sí mi. Ohun tá a fẹ́ ṣe pẹ̀lú wọn, a máa sọ lábẹ́ aṣọ. Aago ọwọ́ mi alágbèéká, +1 727 275 4868. Ẹ kàn sí mi, ó ṣe pàtàkì. Mo fi ìyọ́nú ọ̀run, mo fi bẹ orí kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká dìde, ká jáde, á ṣeé ṣe. Ẹ ṣé.